Ọlọ́pàá mẹ́rin wọ gàù ní Kwara, agùnbánirọ̀ ni wọ́n fipá gbowó lọ́wọ́ ẹ̀. Agùnbánirọ̀ kan tí wọ́n fi orúkọ bò láṣìírí ló mú ẹ̀sùn lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara pé àwọn ọlọ́pàá mẹ́rin kan wọ́n mú òun nílùú Àjàṣẹ́ Ìpó nípínlẹ̀ Kwara, wọ́n sì gbé òun lọ sínú igbó tí wọ́n gba owó tó tó 500,000 náírà, ₦600,000 lọ́wọ́ òun. Agùnbánirọ̀ náà ṣàlàyé pé mẹ́rin ni àwọn ọlọ́pàá tó mú òun ọ̀hún, wọ́n gbé òun sínú ọkọ̀ wọn, wọ́n sì gbé òun wọ inú igbó kan síbi tí òun ò mọ̀ lọ. Lẹ́yìn eléyìí ni wọ́n ní kóun ṣí àkáǹtì òun, tóun sì ṣí fún wọn. Wọ́n rí owó tó wà ńbẹ̀. Lẹ́yìn eléyìí, wọ́n ní kí òun fi iye tí ó tó 600,000 náírà, ìyẹn ₦600,000, kóun fi ṣọwọ́ sí àwọn. Lẹ́yìn ìgbà tí wọ́n gbà á tán ni wọ́n lọ fi ọkọ̀ já òun sí ojú òpópónà kóun tó padà lọ fi ẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá. Ẹni tí ó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, Èjìrẹ́ Adéyẹmí Adétòun, òun náà fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún àwọn oníròyìn ní ọjọ́ Ajé Monde, ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2024 yìí lórí fóònù. Ó jẹ́ kó mọ̀ pé lóòótọ́ ni agùnbánirọ̀ òun wá fi ẹjọ́ sùn ní iléeṣẹ́ ọlọ́pàá, bẹ́ẹ̀ làwọn sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ọpẹ́yẹmí Oyinwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.